Voilà ce que MC a préparé pour vous pour l'année 2020. Désormais, appelez-moi Massi Dancehall, kono wo dancehall, nama no makone hoko, mana bake de la hoka, kulonya kuloko. Kaboom! Kono wane ya kuiwo, kono wane ya anglais, play o lere nenu. Nama kono wane ya kuiwo, kono wane ya anglais, play o lere nenu. Kono wane naka bolo to zungwe boneyam. Kono wane naka bolo to zungwe boneyam. Ema kia hip hop, ema kia ragga, ema kia dancehall, zene pepene. Dato di ye bake bolo to kono wo ho gala wala bo ke te toko. Dancehall kono wo nu na no zu, nu i ho pea, nu ka no ma. Hoga bake luma koka toma awla monga manena no engolo e gomaka. Bake lokro manye koka toma awla monga manena no engolo e gomaka. Beno pe yala wo wali kabe yene ma, e mali matungu manga me e huwe e tama. Irbo kerege ya bo hlanga datama, manga datama, hunga gutama ngama. Gune kono agune, agune, gune pele agune, agune, gune mana gune, agune, gune, agune, gune. Kono wane ya kuyo, mana wane ya anglais, play walere nenu. Kama kono wane ya kuyo, mana wane ya anglais, play walere nenu. Kono mungali amati ma akana ma hiwo mo, homu ka ba ba ma be nga ka forest nga balon dulai. Ele wota ko ko na balon nga lo mo la wo mo nga kat ni yene le kani, nguna pili yene ni. Mama nguna pili yene ni. Ele nguna pili yene ni. Ere nguna pili yene ni. Ah, enu wa na ni kaka to dong we mom. La mo ta mo ma e pene mi sing ama. Me bu anto si ye me bu wa ye isi mo woge mbe tamba ma we. Irbe bele bo irbe mo ike benzi no feka. Nlo le ma pa we mo. Rapa me ka ble ka don za me ka ble ka don karna me ka ble ka don MC Yanu mama. Gune kono agune, agune, gune pele agune, agune, gune mana gune, agune, gune, agune, gune. Kono wane ya kuyo, mana wane ya anglais, play walere nenu. Kama kono wane ya kuyo, mana wane ya anglais, play walere nenu. Wana kagu yela ge ye yela ge bota to wa ya ma nyongo toro nyongo kagu pere irma luranga kweni lama ya boda to wa nani. Papa la dore groupe heni yengo président mole ane groupe nge kaman depuis wa eto. Président Molu Malumu, secrétaire Séverin Lua ala luko to kama kaka klo ma ewi, maître Sude osi dore da ka henu ya baga klo, e hege ka klo ma ala ge ye to ma. Mole ane groupe nu kati ma depuis ka gbele. Mama Kwaku papa Masinkala nulo nyo. Mon neveu tonton Robert maître Victor Keneni, beka ne ya tanti ese, ka hege MC ma, nu na hola nulo yo, nulo yo na ka mama. Ala luko to kama ka yoko ma ekwe kama. Nu ya lo kama yoko la hu manu mame huwe kama. Gune kono agune, agune, gune pele agune, agune, gune mana gune, agune, gune, agune, gune. Kono wane ya kuyo, mana wane ya anglais, play walere nenu. Kama kono wane ya kuyo, mana wane ya anglais, play walere nenu. Ika loko karaba hene plo har play hanga to. MC zengo wulo kingala ho wulani. Hanga to nga gabre kulme be ba me yohu. Eli ye kabe yohu. E makuri e hanga to e comporte.
Ok. Big up à tous mes ghetto youth. I Black Soromu. Eminem le Baza. François Iba Montana. Big up Belle Fima. Bombel Family. Fulbe Lion. Ciao Ole. Dilo Kuna Pokomu. Sans oublier Alikali le Jamaïcain. Emmanuel Doré. Sans oublier tous les taximens de Lola. Maman Adèle. Big up à toi. Big up à tous mes fans.